Share.
Òkùnkùn bá jà o.
Please help me comment. Help me share.
Ìwọ tó sọ̀rọ̀ tókùnkùn bá là o. Ìwọ tó sọ̀rọ̀ tí iná yọ o. Iná yọ o. O, o. Ìwọ tó sọ̀rọ̀ tí iná yọ o.
Help me invite more people to join us.
Ìwọ tó fìdí ìdí jẹ odidi ọba. Ẹ̀rù rẹ tó bá Ọlọ́run o. Ìwọ tó sọ Ẹ́sítérì dayaba lójijì. Ó mẹ́rù kúrò láàrin ẹrú, ó wá sẹ́rú dọba tí gbogbo ayé wárí fún. Ẹ̀rù rẹ tó bá o.
Please help me share. Just click on the share button.
Ah, Ọlọ́run tó sọ̀rọ̀ tí iná yọ. Ẹlẹ́dàá tó sọ̀rọ̀ tí iná jáde o.
Please help me share.
Ó jáde nínú àpáta.
Help me share, help me share, help me invite more people. Help me invite more people.
Ó ṣe ohun tẹ́nìkan ò lè ṣe ayérayé.
Help me invite more people. Help me share.
Ọlọ́run tó sọ̀rọ̀ tí iná yọ o.
Help me invite more people to join.
Ọlọ́run tó tún ayé àwa náà ṣe.
Help me share. Just click on the share button. Click on the share button. Invite more people to join. Please help me invite people to join. Help me invite more people to join. Click on the share button. Help me call our people to join so that we can make it a good interactive session. Please. Help me, help me, help me, help me. Let more people join us.
Olórí ayé. Ó àyà rẹ̀ ń já mi yéyé. Ògo rẹ̀ yìí pọ̀.
Help me invite more people to join.
Àyà rẹ̀ ń já mi yéyé.
You can comment. Please drop your comment.
Ògo rẹ̀ yìí pọ̀.
Drop your comment, drop observation. Please drop your comments. Share, please share, please share, please share. Please do share, share. Let more people join. Let's start on time, please. Please. Please, let's make it more interactive. Let's invite more people. Let more people join us. Just click the share button and share with more people so that they can join us. Then we start. We start in earnest. Help me share. Help me invite more people. Help me share. Help me share. Share, share the link. Just click on the share and share to people.
Ọlọ́wọ́ iná.
Invite more people to join us. Let's have a good interactive session. Let's talk about our health. Let's talk about ourselves. You are what you eat. This part 8.
Ancient of Days.
Please, please. Let's invite more people to join us. Please drop your comments on the comment box. Please drop your comment, drop your observation, please.
Ancient of Days. Ta la bá fi ọ́ wé o? Ancient of Days. Ta la bá fi ọ́ wé o?
Help me share.
Ancient of Days.
Please share.
Ta la bá fi ọ́ wé o? Adarúgbó má tẹ̀pá o. Ó gbogbo jẹ́wọ́ orí lọ.
Hello, sir. I'm on the live show now. I'm on Facebook live show now.
Olúgbó ìgbà ní kábíọ́dà kábíọ́sì. Èlù kí ádábà súnlẹ̀ wá.
Yes, you can join me on Facebook Live now. Go to my Facebook.
Pátápátá ní para ọ̀la lọ́wọ́.
Later you get your Facebook, look at the comment side.
Olùbí ògo olùkọ́ ògo dàgbà olù ní ògo fògo fúnni.
You will see there.
The house already.
What a privilege to bow before you. The guest that never leaves us. Oh, what a joy to host you, to host your presence, God. We prepared our hearts, oh God. Eka, Eka. What a privilege to bow before you. Eka, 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 Eka.
Alágbádá iná aláwọ̀ tẹ̀lé oòrùn.
Ah,
Nìkìnìkì awúwo má ṣe é gbé ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ lọ́fìn. Pátápátá ọlá porogodo yìnyín àlà funfun gbòò. Láé Olúwa, láé Olúwa, láé tí ọmọ rẹ̀ lọ́fìn. Pátápátá ọlá porogodo yìnyín àlà funfun gbòò. Láé Olúwa, láé Olúwa, láé Olúwa, làwa yóò máa yìn ọ́. We have come to bless your name, sweet as Jesus. We have come to lift up your holy name. We have come to bless your name, sweet as Jesus. We have come to bless your name, sweet as Jesus. We have come to bless your holy name. We are here. Oh yes, we are here. Lord, we are here. Ta ló dàbí rẹ nínú gbogbo ọ̀gbọ́n ayé?
Kò sí.
Ta ló lè fi ọ́ wé?
No, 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 nobody.
Ọlọ́run tó pọ̀.
Incomparable.
Lè bá ọ dọ́gba.
Nobody.
Kìkìdá ògo, kìkìdá ìmọ́lẹ̀.
Yes.
Ó sọ̀run bó ti wọ̀ ọ́ nínú ògo ló ń gbé. Àwọn àgbààgbà 24, ìwọ nìkan ni wọ́n ń kí o. Ọba mi, Olúwa mi, Ọlọ́run mi, ìwọ tó pọ̀ nípa àtagbára. Èéfì lọ́sùnà. Lẹ́káyàwó. We have come to bless your name, sweet as Jesus. We have come to lift up your holy name. We have come to bless your name, sweet as Jesus. We have come to lift up your holy name. A wà níbí torí pé o wà níbí.
Yes.
Ta ni ènìyàn tí ìwọ fi ń bẹ̀ wò? Ọwọ́ agbára tó sọ̀kalẹ̀ síbí. A wà níbí torí o wà níbí. Ipá ńlá tó borí ipá olóòpó àjọbọ. Ọba tí ń gùn gàlégàlé, gàlégàlé ògún. Olówó orí ayé ni, kọ́kọ́rọ́ ayé ni, àgádágodo ayé. Ooo, a wà níbí o, tòró wà níbí. Ooo, a wà níbí o. Tòró wà níbí. A wà níbí.
What a privilege to bow before you. The guest that never leaves us.
What a
Oh, what a joy to host you, to host your presence, God. We prepared our hearts, oh God. What a privilege to bow before you.
Thank you for joining me. Please help me share. Help me share.
Ẹ̀mí mímọ́, ẹ káàbọ̀.
And let's start.
Ẹ̀mí mímọ́, ẹ kú ìkàlẹ̀. Ẹ̀mí aláyọ̀, ẹ̀mí ọ̀run o. Àdàbà mímọ́, ẹ kú ìkàlẹ̀. Agbára tó jayé àtọ̀run lọ, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Ẹ kú ìkàlẹ̀.
Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀. Ẹ kú ìkàlẹ̀
O.
Ẹ káàbọ̀. Ó, ẹ kú ìkàlẹ̀ o. Ó dé láti wá sọ ogun di ògo.
Ó dé.
Ó dé láti wá sọ ẹkún di ẹ̀rín.
Yes.
Ó dé láti wá sọ ìbànújẹ́ dayọ̀. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀.
Thank you, everybody, for joining me. Good afternoon. Good afternoon. Good afternoon. I really appreciate you. Thank you for joining me. Once again, please, I want you to help me share. Help me invite more people. We are starting right away. We are starting right away. Please, we are starting right away. I just want you to help me share. Help me share with more people. Help me invite more people to join us. We are starting right away. We are starting now, now. No more waiting. No more delay. Just help me share. Just help me share. Help me share with more people. Help me share, please. That's all that I need you to do for me. Share and share. That's all. Help me share. Help me share. You know, we learned about some things yesterday in our part 7 of You Are What You Eat. Yesterday, we learned about digestion facts. That is when I gave us this table. We talk about food pyramid. Food pyramid. And we talk about effect of food on the mind. We talk about effect of food on the mind yesterday. I know you have learned one or two things. Yesterday again, we learned about the increased shift towards vegetarianism.
How people are shifting from the former life to vegetarian. People want to be vegetarian now. And we learned yesterday about benefits of being a vegetarianism, benefits of vegetarianism. We learned it yesterday. I talked about it yesterday. I talked about it yesterday. Benefit of vegetarianism. And we learned it yesterday. Yes, I think, yes, and I talked about, I'm looking at my book, I talked about tips for vegetarians. Tips for vegetarians. I talked about it yesterday. Did I talk about combined food for balanced nutrition? Yes, I did. Combining foods for balanced nutrition. I talked about it yesterday. Today, I'm going to talk about healthful soya. Healthful soya. For thousands of years, you know, I've written all these things down. You have to read out, make out some points and explain. Lónìí, à ń sọ̀rọ̀ nípa, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi gbọ́ Yorùbá dáadáa, but àwọn kan ti ní ká mọ sọ Yorùbá. Oh, healthful soya, health, ìlera tó dára tó wà nínú jíjẹ wàrà sóyà, nínú jíjẹ ẹ̀wà sóyà. Fún bí ẹgbẹ̀rún ọdún sẹ́yìn báyìí, nípa bá a ṣe ń pọ̀ sí through our population in the world. Population throughout much of the world consume soya without realizing that these beans have some miracle health properties. A rí i pé some people, you are welcome, sir. So, you are welcome, ma. Some people ask us to be speaking Yoruba. That's why I said people should drop comments so that I can follow up in the comments. So for more than thousands years ago now, people have been eating soya beans and without realizing the benefit in the soya beans. Soya beans, I'm talking today, I'm talking about healthful, health, healthful, soya, healthful soya, ìlera tó péye tó wà nínú jíjẹ ẹ̀wà sóyà. So ọ̀pọ̀lọpọ̀ fún bí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ̀rún ọdún sẹ́yìn, àwọn èèyàn ti ń jẹ wàrà sóyà gan. Nínú jíjẹ wàrà sóyà yẹn, wọ́n kàn jẹ́ láì mọ àwọn àǹfààní tó wà nínú ẹ̀. Ṣùgbọ́n mo rántí pé ní orílẹ̀-èdè Nàìjíríà, iye wá sí wàrà jíjẹ nígbà ayé ìjọba Babangida, is it Babangida or Abacha, tí nǹkan le koko gan, things was very hard. It was very hard for people to eat three square meal, even to take one square meal, people find it difficult then. I remember very well. Then majority of people just shift to soya beans. Then we discover soya milk, we discover soya cheese, and then we discover soya soup. Ìgbà yẹn làwọn èèyàn bẹ̀rẹ̀ sí í ṣe wàrà, wọ́n fi wàrà ẹ̀wà sóyà, wọ́n fi ń ṣe ọbẹ̀, wọ́n fi ẹ̀wà sóyà, wọ́n fi ń ṣe wàrà, wọ́n fi ẹ̀wà sóyà, wọ́n fi ń ṣe mílìkì núnù téèyàn lè mu. People begin to drink it, and even fún àwọn ẹranko tá a máa ń da èrí, èpo ẹ̀, chaff tá a máa ń dà á fún, a rí i pé ó ń dára fáwọn náà, because mo rántí nígbà yẹn pé ó le débi pé I was in Kwara State then, ó le débi pé àwọn èèyàn á lọ ọ̀dọ̀ àwọn ẹlẹ́ran, ẹ̀jẹ̀ màlúù tí àwọn màlúù tán pa yẹn, wọ́n ó dà síbì kan, á wá dì ó lórúkọ tán pè é, làwọn èèyàn wá ń rà tán ń jẹ. Ah, it was terrible, it was worst.
Ó burú jáì ní ìgbà yẹn gan. So ọ̀pọ̀lọpọ̀ wọ́n kàn yí kúrò níbi àjẹ ẹran, àjẹja, ìgbà tí gbogbo ẹ̀ wọ́n gbogbo làwọn yẹn bá ń jẹ sóyà. Wọ́n á mu ní mílíìkì, wọ́n á fi ṣe ọbẹ̀, wọ́n á jẹ ní wàrà, ní ẹ̀wà sóyà. Kò sí tí wọn ò fi ẹ̀wà sóyà ṣe nígbà yẹn, àtọmọkékeré àtàgbà, olúkálukú dẹ̀ gbádùn, àlàáfíà wà, kò sí ewu. Àwọn orílẹ̀-èdè China àti Japan, that's Chinese and Japanese, they are really using this soya. Wọ́n ń jẹ gan lọ́dọ̀ wọn. Ó dẹ̀ fún wọn ní animal protein, mi ò mú ẹ sọ lédè Yorùbá, tí wọ́n nílò. Ó wà nínú wàrà sóyà gan, ó wà nínú ẹ̀wà sóyà. Wọ́n sọ pé wàrà, kì í ṣe wàrà nìkan lèèyàn fi lè ṣe. Ó wà nínú ẹ̀wà sóyà gan gan. So téèyàn bá lè jẹ dáadáa, àǹfààní pọ̀ nínú ẹ̀wà sóyà nítorí ire tó wà nínú ẹ̀ pọ̀ gan. Ó dára fún ara, ó dára fún ìlera wa. It's very very good. Wàrà sóyà dáa gan. So ọ̀rọ̀ wàrà, ẹ̀wà sóyà, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo ń gbé síra wọn. Yorùbá sísọ yìí tí mọ́ mi lára o, máa try láti máa sọ méjèèjì papọ̀. I will try to speak in English and at the same time speak in Yoruba so that every one of us can benefit from today's class. So today, soya has become the center of a lot of attention. A rí i pé lóde òní, wàrà sóyà ti di, ẹ̀wà sóyà ó ti di nǹkan tó jẹ́ pé gbogbo ayé ti wá mọ̀, gbogbo ènìyàn ló ń jẹ, àtọmọkékeré àtàgbà. Débi pé tí èèyàn bá fẹ́ gba ọyàn lẹ́nu ọmọ, ó ní bí èèyàn ṣe ṣètò ẹ̀wà sóyà téèyàn á fi mọ́ oúnjẹ tọmọ yẹn á máa jẹ, nítorí pé protein content ẹ̀ ó high gan, ó dẹ̀ dáa fún àlàáfíà ara. Àwọn tó ń ṣe ìwádìí ìjìnlẹ̀, researchers have studied the compound found in soya that may not only help reduce the risk of some diseases. Àwọn tó ń ṣe ìwádìí ìjìnlẹ̀, wọ́n ti ṣe ìwádìí ìjìnlẹ̀ àwọn nǹkan kan nínú ẹ̀wà sóyà láti rí i dájú wípé ó ń ran àwọn tó ní àwọn àìsàn ọkàn bí ẹ̀jẹ̀ ríru, bí ẹ̀jẹ̀ ríru sókè, ẹ̀jẹ̀ ríru sísàlẹ̀, bí osteoporosis, àwọn tó jẹ́ pé ìbàdí gbogbo bí báyìí ríro ní, àwọn tó ní cancer, but also help alleviate the symptoms of menopause. Ó dẹ̀ ń ràn yàn lọ́wọ́ fẹ́ tó bá fẹ́ dé ipò tí kò ṣe nǹkan oṣù mọ́. Á ràn wọ́n lọ́wọ́, gbogbo àwọn wàhálà ìdojúkọ tó máa ń ti àìṣe nǹkan oṣù jáde wá, ó máa ràn wọ́n lọ́wọ́ láti dín gbogbo agbára ara ń ro mí, ooru ń jáde lára lódìlódì. Ó máa ń dín wàhálà yẹn kù téèyàn bá lè máa jẹ ẹ̀wà sóyà yẹn. Nípa jíjẹ rẹ̀, wọ́n ti ṣe ìwádìí débẹ̀ pé ó tún ń dín wàhálà tó ń ti bi pé èèyàn ò ṣe nǹkan oṣù mọ́, àwọn ìṣòro tó máa ti bẹ̀ jáde wá, ó ń dín wàhálà rẹ̀ náà kù. Àti àwọn tó ní àìsàn jẹjẹrẹ tá à ń pè ní cancer, ó ń jẹ́ kí àìsàn jẹjẹrẹ, ó ń pa agbára àìsàn jẹjẹrẹ nínú ara. So ó gbọ́dọ̀ jẹ́ oúnjẹ. It must be one of the food that those people that are suffering cancer needs to be taken so that they can live a healthy life. They will be able to control cancer in their body system. It can alleviate cancer in the body system. So tá a bá ní ẹni tó ní àìsàn jẹjẹrẹ nínú ara, àwọn tó bá jẹ́ family member wọn, tó jẹ́ ẹbí wọn, wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí jẹ ẹ̀wà sóyà. Bóyá wọ́n fi ṣe mílíìkì ni o, bóyá wọ́n sè ní ọbẹ̀ ni o, bóyá wọ́n dẹ̀ fi ṣe wàrà ni o. It helps those people that have cancer. Whether you have cancer or your parents have cancer or a member of the family have cancer, please, you need to be taking soya beans very well in any form, whether by producing milk through it By producing cheese through it, by using it for stew or soup, whichever one. You have to be eating soya beans. Very, very good. You can cook with. It's very good. You can make it a powder that you can mix with some things. Doctors find that when animal protein coming from meat was replaced by texture soya beans protein in patients suffering with elevated blood cholesterol, there was a significant reduction in blood cholesterol level. You discover that ó ń ran àwọn tó ní ẹ̀jẹ̀ ríru, ó ń ran nǹkan tá à ń pè ní cholesterol nínú ẹ̀jẹ̀, ó ràn lọ́wọ́ láti wálẹ̀ tí èèyàn bá jẹ soya dáadáa, soya beans. Tí èèyàn bá lè jẹ dáadáa, ó máa jẹ́ kí ẹ̀jẹ̀ ríru yẹn kó wálẹ̀. Instead tí ó fi lọ òkè, ẹ̀jẹ̀ ríru yẹn á wálẹ̀, á jẹ́ kó wà bó ṣe wà. Èèyàn á mí bóyá kéèyàn ó ṣe mí, èèyàn á dẹ̀ lè ṣe nǹkan tó bá yẹ kéèyàn ó ṣe. Ìyẹn nípa jíjẹ wàrà soya. There was a significant reduction in blood cholesterol level if you can eat soya beans very well. Further research discover that the protein from soya beans contain a unique amino acid composition which seem to produce the cholesterol lowering effect. Yes, for vegetarian, this food takes on a special relevance since it compensates for the nutritional loss of a vegetarian diet. Àwọn tí wọn kì í jẹ ẹran, ẹranko, tó jẹ́ pé nǹkan ewébẹ̀, èso ni wọ́n ń jẹ jù, àwọn là ń pè ní vegetarian. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n jẹ ẹranko, wọ́n sì jẹ nǹkan tó ti ara ẹranko jáde wá bíi milk tàbí ẹyin. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò ní jẹ ẹranko, ṣùgbọ́n wọ́n lè jẹ nǹkan tó ti bí ẹranko jáde wá, ìyẹn bí ẹyin àti mílìkì báyẹn báyẹn lọ, wọ́n lè jẹ, ṣùgbọ́n ẹranko yẹn gangan ni wọn ò ní jẹ. So àwọn kan wà tó jẹ́ pé wọn ò ní jẹ ẹranko, wọn ò sì ní jẹ nǹkan tó ń ti ara ẹranko yẹn jáde wá. Vegetarian làwọn náà. Àwọn yẹn káwọn máa ń jẹ ewébẹ̀, wọ́n jẹ ewébẹ̀, wọ́n jẹ èso, gbogbo àwọn nǹkan báyẹn làwọn máa ń jẹ ní títí wọn. So a ní oríṣi èèyàn mẹ́ta nípa àwọn tó ń ṣọ́ ara wọn fún nǹkan tí wọ́n ń jẹ. Òun la ní ovo vegetarian, lacto vegetarian àti vegans. We have the three of them. I've discussed about them. Mo sọ̀rọ̀ nípa wọn lánàá. Ṣé àná ni? Yes, mo sọ̀rọ̀ nípa wọn lánàá nípa seven. So tí a bá ríro àwọn èèyàn bẹ́ẹ̀, ipa mẹ́ta ni wọ́n wà. Àwọn èèyàn míì dẹ̀ wà, àwọn tó pọ̀ jù láyé ni àwọn tó ń jẹ ẹran, wọ́n jẹ ẹran, wọ́n jẹ ewébẹ̀, wọ́n jẹ èso, gbogbo ẹ̀, gbogbo gbogbo jíjẹ ni. Kò sí ìkan ni kí wọ́n jẹ, ìkan ni kí wọ́n jẹ nínú nǹkan tí wọ́n máa ń jẹ ní titi wọn. Now for vegetarians, this food takes on a special relevance since it compensates for the nutritional loss of vegetarian diet because it has animal protein, very rich in animal protein. So the vegetarian really love the soya beans. Soya beans is very good, very, very good, very rich in protein. The protein in soya beans is different from other beans o. Yes, I will mention some of the common food in the market today for soya beans. Yes, màá dárúkọ díẹ̀ nínú àwọn ọjà wa níbi tá a ti ń ra àwọn nǹkan irú àwọn sóyà àti lílò rẹ̀ tí a lè rí, tí a lè rà. Àwa gan lè ṣe fúnra wa, a lè ṣe fúnra wa. A ní green vegetable soya beans. Ìyẹn ni pé wọ́n da ewébẹ̀ àti ẹ̀wà sóyà, wọ́n dà papọ̀ mọ́ra wọn, wọ́n ti pèsè rẹ̀ kalẹ̀ tí yẹn lè fi ṣe nǹkan tó wúyàn. A rí i pé soya beans tí mò ń sọ nípa rẹ̀ yìí, a lè fi ṣe nígbà tó wà ní aláwọ̀ ewé ni wọ́n tètè kó jáde, ni wọ́n sá tó gbẹ, wọ́n lọ̀ ọ́. Tí wọ́n bá dẹ̀ sè nígbà yẹn, Àwọn adùn rẹ̀ ní ẹnu, ó ní adùn. It has a very great sweet taste. They can be served as a snack or a main vegetable dish. A lè fi ṣe ọbẹ̀. Tá a bá ti ra sè díẹ̀, tá a dẹ̀ fi iyọ̀ sí i fún bí ìṣẹ́jú 15 tàbí 20 ìṣẹ́jú, à á sọ̀kalẹ̀. A rí i pé àwọn nǹkan kan bẹ tá à ń pè ní fibre àti protein, kò dẹ̀ ní cholesterol nínú, kò ní àwọn ọ̀rá burúkú nínú tó lè kó bá yàn. So ó dára gan fún jíjẹ. Then ó tún lè jẹ́ ìdípò fún ẹran. It can be meat alternative, because if you have told some people when we started, there are things that we have to avoid, and that is meat, cow meat, ẹran màlúù, ẹran jíjẹ, a gbọ́dọ̀ yọ kúrò nínú oúnjẹ wa. Nǹkan tá a lè fi dípò rẹ̀ wà nípa jíjẹ sóyà bí ẹran. A lè fi ṣe ẹran, òun là ń pè ní wàrà sóyà. A lè fi ṣe ẹran nítorí pé ó dáa, ó ní protein tó pọ̀ nínú, ó ní èròjà tó dára fún ìlera wa nínú. So a lè fi dí ẹran tá a bá ti ṣe dáadáa tán. A rí i pé a lè tún fi ṣe wàrà, wàrà olómi, míìkì núnù. We can use soya beans for milk. Ó lè substitute, ó lè dípò àwọn mílíkì alágolo tá à ń rà tó ní ọ̀rá nínú, tó ń kó bá ìlera wa. Dípò tá a fi mọ́ jẹ nǹkan tó máa kó bá ìlera wa, àwa gan lè ṣe nǹkan tá a lè jẹ fúnra wa tí ó fún wa ní okun àti àlàáfíà. Mo lérò pé ọ̀rọ̀ mi ó yé wa. So instead of taking cow milk, I won't mention the mix, you all know them. Instead of taking them because of their fat and the adverse effect on the body system, you can take to natural, get soya beans. I can teach you how to prepare it. You prepare the soya beans into milk and you drink it. Very, very good, highly nutritious. You will enjoy it. Then a tún lè ṣe soya powder. A lè sọ di ìyẹ̀fun. Yes, a lè sọ di ìyẹ̀fun. Ó ní ètò bá ṣe máa sọ di ìyẹ̀fun tá a fi lè rò ó ní oúnjẹ, tá a fi lè sọ di, a lè fi ṣe ọbẹ̀ bí ẹ̀gúsí. Instead tá a fi lo ẹ̀gúsí, a lè lò ó ká fi ṣe ọbẹ̀. A tún lè rò ó lórí iná fún jíjẹ bí oúnjẹ òkèlè, bá a ṣe máa ń ro àwọn àmàlà, tá a ṣe ń ro àwọn wheat wa, bá a ṣe ń ro àwọn ẹ̀bà wa, ó ní bá a ṣe lè rò ó tí a fi máa jẹ. Ó ní ètò tá a fi máa gbé kalẹ̀ tá a lè fi ṣe àwọn nǹkan tá a lè fi panu. A lè fi ṣe bíi cake, a lè àkàrà, a lè fi ṣàkàrà díndín, a lè dín. Nǹkan tá a lè fi ṣe pọ̀, ó rọrùn láti ṣe dáadáa, tá a lè ṣe tí ó dẹ̀ dára. A lè fi ṣe pancake, a lè fi ṣe bread, a lè fi ṣe cookies nínú ilé, a lè fi ṣe cake, a lè fi ṣe muffins. Kò sí nǹkan tá a lè fi soya beans nǹkan fi flour ṣe, àwọn wheat flour tí wọ́n fi wọ́n ṣe, a lè fi soya beans, a lè fi ṣe flour láti pèsè fún gbogbo àwọn nǹkan tí mo dárúkọ wọ̀nyí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A lè yán tá a lè jẹ́ bí ẹni tó ń jẹ ẹ̀pà. So àwọn oúnjẹ tá a lè fi ṣe pọ̀ gan, nítorí pé ó ní èròjà protein tó ń ṣara lóore tó pọ̀ nínú. Very rich in protein. It has the protein that is in cow meat also is found in soya beans. So we can use soya beans to replace our cow meat. A rí i pé tá a bá yọ èpo rẹ̀ kúrò, ó ní àwọn ọ̀nà tá a fi máa ń ṣètò soya beans tá a fi lè gbádùn rẹ̀. Àwọn ọ̀nà kan wà tá a gbọ́dọ̀ tẹ̀lé, àwọn ìlànà kan wà tá a gbọ́dọ̀ tẹ̀lé láti yọ èpo rẹ̀ fún àwọn nǹkan kan. Ìgbà míì sì wà tá a lè má yọ èpo rẹ̀ bọ̀ tó ní àgbékalẹ̀ bá ṣe lè ṣe.
Tí a fi rí lò fún nǹkan tá a fẹ́ lò fún, tí ó dẹ̀ fi dára fún wa, tá a fi rí àwọn nǹkan tá a fẹ́ rí nínú ẹ̀, nítorí pé nínú èpo tó wà lẹ́yìn rẹ̀ yẹn ni fibre wà. Nǹkan bẹ́ẹ̀ tá à ń pè ní fibre tó dẹ̀ dáa fún ara, tó ṣe ara láǹfààní. A lè fi ṣe ọbẹ̀, a lè fi ṣe yogurt, a lè fi ṣe yogurt, a lè fi soya beans, a lè fi ṣe yogurt. A lè jẹ soya beans gan lódidi bí ẹni tó ń ṣe ẹ̀wà, bí àwọn ẹ̀wà tá a máa ń ṣe jẹ, a lè ṣe tá a máa jẹ. Ó ní ọ̀nà bá ṣe jẹ, ó ní ọ̀nà bá ṣe ṣe tá a fi rí adùn tó wà nínú ẹ̀ àti àwọn àǹfààní tá a fi lè sọ àwọn àǹfààní yẹn nù. Mílìkì rẹ̀ tá à ń ṣe, a lè fi ṣe beverages. Tá a bá ṣe mílìkì ẹ̀ tán, a lè rọra gbómi kalẹ̀ lẹ̀ ká fi tíì, irú wo tíì Green Mondays, irú tíì yìí, Calypso tàbí Artemisia, a lè fi, tá a bá ti fi sínú omi gbóná, tí àwọn adùn rẹ̀ bá ti yọ sínú omi, a dẹ̀ fi soya milk, a dẹ̀ rọra bù sí i, a rọra mú nǹkan wa jẹ́jẹ́. Á fún wa ní okun, á fún wa ní ìlera tó pé. A lè yan bọ́n ṣe yan ẹ̀pà tá dẹ̀ jẹ́, tá fi ṣe soya nut, tá fi ṣe soya beans nut, tá jẹ bí ẹ̀pà. So ohun gbogbo tó ń tí a lè fi ṣe òróró. Òróró tó wà lára soya beans, a lè yọ òróró ara rẹ̀ dá. That's vegetables or plant oil is very very good. Ó dára fún ara tá a bá lè take time láti yọ òróró. Òróró wà lára ẹ̀, òróró wà lára ẹ̀. So a lè yọ òróró ara rẹ̀ ká fi máa dáná. Ẹ rí i pé tẹ bá wà, tá a bá jáde lọ sí àárín ìgboro, sí àárín ìlú, àwọn òróró tó bá jẹ́ òróró sóyà, ó wọ́n gan, nítorí pé soya beans tẹ́ ẹ máa ṣe kẹ́ tó rí òróró, ó máa pọ̀. So the soya beans milk, soya beans oil is very good, very very good. If you can do it, you can do it yourself. If you can't do it, you can get it elsewhere. The soya beans oil is very good compared to other oil. It's very very good. Kò sí nǹkan tá a fẹ́ jẹ tá a lè fi soya beans, tá a lè fi ṣe. Ó ṣe é jẹ. Please help me invite people to join us. You can comment on the box. Please drop your comment. Help me to share with more people. Let's invite more people. So it's very very good, very very good. I have told us earlier, mo ti sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé oúnjẹ jíjẹ ó máa ń woni sàn. Food do heals, food do heals. Oúnjẹ ó máa ń woni sàn, oúnjẹ máa ń tún ọkàn ẹni ṣe, oúnjẹ sì máa ń fúnyàn ní ìlera. A rí i pé àwọn alásà òyìnbó tí wọ́n gbé oògùn wá, tá à ń pè ní pharmacologist, they have changed our brain to chemicals. In the olden days, even if our forefathers have health challenges, they used to eat good food, because eating of good food will alleviate that ailment, will remove the ailment, will make them sound. And in Yoruba, they used to say, "Oúnjẹ lóògùn," and that is why you are what you eat. You need to eat right. A gbọ́dọ̀ máa jẹun tó dára, a gbọ́dọ̀ máa jẹ oúnjẹ tó dára. Tá a bá jẹ oúnjẹ tó dára, tá a bá ní àwọn àìlera lára, kò ní ṣeé ṣe fún oúnjẹ yẹn láti pa àìlera yẹn rẹ́. Kí ìgbésẹ̀ àkọ́kọ́ fún wa láti gbé nínú ayé òun ni ká jẹ oúnjẹ tó dára. The first step for us in this world is to eat well and eat good. And I've told us severally that you don't just eat, you eat because you are hungry. If you are not hungry, you don't need to eat. A gbọ́dọ̀ máa jẹun nígbà tí ebi bá ń pa wá. Tí ebi ò bá ti pa wá, a nílò láti jẹun, a nílò láti jẹun. Jíjẹ oúnjẹ nígbà tí ebi ò pa wá, òun ló ń fa ọ̀pọ̀lọpọ̀ àìlera. That's what is causing so many health challenges in the body system, because you are taking more than is necessary. You are taking more than the body needs. I've told you, it takes a longer time for meat to digest in your body system. It takes a longer time because it's red meat. For the meat to digest in your body system, it takes a longer time. Soya beans Can take the place of meat, red meat. It has a very high protein, very, very high. It's plant protein, but very, very high, very, very high in protein compared to the normal beans that we all used to. So eating of soya beans in any form is very good. Eating of soya beans in any form is very good. You are what you eat. What are you eating? People will complain. They will begin to tell me or tell people, this and this happened to me. Ask that person what he or she is eating. And that is why when you start using this natural product, it takes time to correct, because that health challenges has taken a long time in your body system too. Please help me invite more people to join us. Help me share. Help me share. Help me invite more people. Please help me invite more people. Help me share. It takes a long time. You have built up a lot of things in your body system that resulted in the present health challenges that you are facing. So when somebody buy product a month dosage, and the person will be expecting miracle. I'm not saying God cannot do miracle. I'm not saying it's not a miracle. The level of your health challenges, for how long has it been there? It determines, it's a determinant factor. Iye ìgbà, ọdún, oṣù, àkókò tí àwọn àìlera yẹn ti wà nínú ara, ó ní ṣe pẹ̀lú iye ìgbà tí èèyàn á fi lo àwọn nǹkan yìí náà. Nítorí pé àwọn eléyìí àgbélẹ̀rọ tiwantiwa ní, tí kò ní àwọn kẹ́míkà, tí kò ní oògùn olóró nínú. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ oògùn òyìnbó tá à ń rà, tẹ bá rà á, tẹ bá já àwọn ìwé pélébé pélébé tó máa wà nínú ẹ̀, wọ́n wá kọ pé tẹ bá bẹ̀rẹ̀ sí lo oògùn yìí o, ó ṣeé ṣe o kẹ́ mọ rí àwọn nǹkan báyìí, àwọn ìdojúkọ báyìí. Nígbà tí wọ́n bá fi ka ìdojúkọ yẹn, ìdojúkọ lè tó bí 10 nígbà mìíràn. Wọ́n lè sọ pé orí fífọ́, wọ́n lè lójú ríro, wọ́n lè léyìn ó mọ èyí ó mọ mì. Ìgbà míì wọ́n lè ní ó lè ba ilé kíndìnrín jẹ́. Ìgbà míì wọ́n lè ó lè ba ẹ̀dọ̀fóró jẹ́. Ìgbà míì wọ́n lè ló lè fa ojú lílọ́. Báyẹn báyẹn wọ́n wàá ka gbogbo ẹ̀jọ́. Tẹ́ bá kọ́kọ́ kà yẹn gan, ẹ kọ́kọ́ wò pé à nítorí kí ni ẹ̀rọ abáyàn láti lògùn òyìnbó. Ṣùgbọ́n nítorí pé àwọn pharmacologist, àwọn tó ń rọ, tó ń bá wa po oògùn, wọ́n ti jẹ́ kó yé wa pé wọ́n ti jẹ́ ká mọ̀ pé ó dáa ká tètè máa lo àwọn oògùn òyìnbó yìí, nítorí pé tá a bá ti lò ó kíákíákíá la máa rí iṣẹ́ rẹ̀ lára. Bá a ṣe ń lò, tá a ṣe ń rí iṣẹ́ rẹ̀ lára yẹn ni ó tún fa àwọn wàhálà àti ìdààmú mìíràn sínú ara. Ṣùgbọ́n nígbà tó bá ti jẹ́ nǹkan tiwantiwa tí ò ní oògùn olóró kankan nínú bí àwọn oògùn òyìnbó yẹn, á rí i pé kò ní fún wa ní wàhálà kankan. Ìyẹn la ṣe sọ pé it is safe, it is effective in the body system. Very safe, very effective in the body system. So àwọn oògùn yìí ó ń ṣiṣẹ́ dáradára nínú ara. Is quick action, ó máa ṣiṣẹ́ kíákíá, kò ní adverse effect, kì í ṣe pé lò tán yóò tó kó wàhálà mi jáde nínú ara. Ó dáa fún ìlera ara. Ẹ jọ̀ọ́, help me invite more people to join us. Ó dáa fún ìlera ara wa, ó dáa fún ìlera ara wa ní ọ̀nà tó pọ̀, torí pé a gbọ́dọ̀ lò ó kó tún fún wa ní wàhálà míì. Tá a bá ti lò ó, kò sí wàhálà míì tá à ń gbà nínú ẹ̀. A ní wàhálà míì kankan tá à ń gbà nínú ẹ̀ o. Kò sí ìṣòro kankan tá à ń gbà nínú ẹ̀. Ó ń ṣiṣẹ́ fún ìlera ara wa, ó dára fún ara wa, ó ràn wá lọ́wọ́, ó ń tún àwọn nǹkan tó bá bàjẹ́ nínú ara wa, ó ń tún wọ́n ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pe àwọn èèyàn kan join wa, ẹ bá mi pe àwọn èèyàn kan darapọ̀ mọ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pe àwọn èèyàn kan darapọ̀ mọ́ wa. Ẹ dákun. Ṣe rí àwọn Reader Bitters yìí, very very good, quick action, ó ń ṣiṣẹ́ ní kíákíá, kò ní wàhálà tó ń tibẹ̀ jáde wá, kò ní àbájáde wàhálà kankan nínú ara. Ó safe, ó dára fún ara láti lò.
Ó dára láti lò fún ara wa. Fún àwọn ìdojúkọ àti ìpèníjà tí a bá ní, ó ní iye ìgbà tá a fi máa lò wọ́n, ó sì ní bá a ṣe máa lò wọ́n, nítorí pé iṣẹ́ tí àwọn oògùn wa yìí ṣe, mo pè ní àgbélẹ̀rọ nítorí pé àwa là ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe oògùn òyìnbó, kò dẹ̀ ti orílẹ̀‐èdè mìíràn wá, orílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti wá, tó dẹ̀ ń ṣiṣẹ́ tó dára tó tó fún ìlera ara wa. Bó ṣe wà yìí, àwọn tó máa ń ṣe àyẹ̀wò, wọ́n ti ṣe àyẹ̀wò rẹ̀. Ìyẹn là ń pè ní preclinical trials. Wọ́n ti ṣe àyẹ̀wò rẹ̀ fún lílò ènìyàn, ìyẹn là ń pè ní clinical trials. Wọ́n dẹ̀ ti rí i pé ó dájú, ó dára, ó dára fún ara ní lílò, kò ní ewu kankan nínú bó ṣe wò ó kéré mọ́. Ṣe mọ̀ pé ara wa yìí ó yàtọ̀ síra wa? Pẹ̀lú oògùn òyìnbó tá à ń sọ gan, even with the orthodox medicine that we are talking about, you will use it, it has some adverse effect on you, whereas in another person there is no adverse effect. Let me give you an example. Nígbà tí mo máa ń ṣe àìsàn ibà, malaria, nítorí irú ẹ̀jẹ̀ tí mo ní, mo máa ń ṣe àìsàn ibà gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó bẹ̀rẹ̀ sí máa lo àwọn oògùn yìí. Chloroquine òun ni mo máa ń lò. Kò yí yún mi lára, kò yí ṣe nǹkan kan fún mi. Tí n bá ti lò ó, ohun kan tí mo kàn nílò láti ṣe ni pé ìgbàkigbà tí n bá ti fẹ́ lò ó láti fi tọ́jú àìsàn ibà, mo gbọ́dọ̀ jẹun dáradára. Tí n bá ti jẹun dáradára, ó ti tán, kò sí nǹkan kan tó máa ṣe mí. Ṣùgbọ́n ẹlòmíràn tó bá lo oògùn ibà tí mò ń sọ yìí náà tó jẹ́ chloroquine, ara ó máa yún ni o. Gbogbo ara ẹ̀ ló máa lé, ara yíyún ni ṣáá. Ṣé ti pé ara wa yàtọ̀ síra wa? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni eléyìí náà, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni eléyìí náà. So torí pé tí ara èèyàn bá react sí, kò túmọ̀ sí pé kò dára, kò túmọ̀ sí pé kò dára. Tí ara èèyàn bá react sí, àwọn tó jẹ́ dókítà ní ilé iṣẹ́ Rídà, wọ́n tó tún àyẹ̀wò rẹ̀ ṣe láti gbé wò sí ara wọn, báwo ló ṣe rí, báwo ló ṣe ń ṣiṣẹ́ sí, bóyá bẹ́ẹ̀ nìyẹn ṣe lò ó ni ò lò dáradára tó, wọ́n á tó bá sọ pé okay, báwo lọ ṣe lò ó? Okay, ó yá, wá lò ó báyìí. Nígbà tó bá fi fún ní ìlànà mìíràn láti lò ó, á rí i pé nǹkan tó ń kọ́kọ́ rí, ìrírí òun nípa ẹ̀ lákọ̀ọ́kọ́ kò ní sí níbẹ̀ mọ́. So ní kúkúrú, ohun tí mò ń sọ ni pé àwọn oògùn wa yìí, ó dára fún àlàáfíà wa. Ẹ jẹ́ kí gbogbo wa pátápátá ká bẹ̀rẹ̀ sí ní lò ó. Ìdílé kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní àwọn oògùn yìí ní inú ilé fún ìlera wọn. Gbogbo ìdílé kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ ká ti ní oògùn yìí nínú ilé wa, torí pé ó ń ṣiṣẹ́ gan. Iṣẹ́ tó ń ṣe dẹ́ pọ̀, ó ń ṣiṣẹ́ gan o, ó ń ṣiṣẹ́ gan, iṣẹ́ tó ń ṣe dẹ́ pọ̀. Ẹ jẹ́ ká mọ̀ lò ó, ẹ jẹ́ ká wá rí nǹkan tó dára ni. Ilé-iṣẹ́ ọ́fíìsì mi ó wà ní Òṣogbo níbí, ṣùgbọ́n kò síbi tẹ́ ẹ ti nílò rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tí a wà yìí tẹ́ ẹ ti ní rí gbà. Bẹ́ẹ̀ ni ní àwọn orílẹ̀-èdè àgbáyé, torí pé bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ó ti dé orílẹ̀-èdè 25. It's already in 25 countries of the world that you can get it. If you have anybody outside Nigeria that needs this, I will definitely link you with somebody within that country that you will get it from. So telling me that it's only in Nigeria because it's Nigeria product, no, it's already a world product. It's already in 25 countries of the world, and we are moving. We move, we move, we are moving, we are not waiting, we move on. Please, you need it. I explained yesterday about the product one after the other.
It work effectively and efficiently. And I've told you, you are what you eat. What are you eating? What are you eating? You are what you eat. What are you eating? There are things you have to stay off from. Stay off carbonated drinks. I've told you. Stay off all these juices. I've told you. I've told you. There are things that I won't mention the carbonated drinks. We all know them. You don't need it. We are built up all these things in our body system. The adverse effect comes in the future. Whatever you are eating today will have an adverse effect in the nearest future. What you have ate yesterday, years back, is what is affecting you now. So what have you eaten in the past that is affecting you now? What are you eating now that will affect you in the future? Please, you need to detoxify your body system. It has antioxidant property, very good for detoxification. It mop up stress in your body system. It makes you look healthy. Yes, it serves as anti-immune. It boosts your immune system. It boosts your immune system against health challenges. Please, you need it. Get your own. You need it. If you have some challenges, I can tell you the product that you need. I can tell you what you need. We have so many products that can be combined for different health challenges. So please, you need it. You need it. You need it. You need it. I beg you. You need it. Take care of yourself. Watch what you eat. Watch what you eat. What are you eating that is even affecting you? What are you eating? Somebody is close to me, and that person is eating something that is now having an adverse effect on him or her. I've told him or her to reduce. Start with reduction. Then eventually you will stop eating it. But the person is still telling me, "Ah, hey, Auntie Nike, I can't stop it oh, I love it oh." I said you love what is going to kill you. That thing that you love will kill you. And if you don't want it to kill you, start reducing it now. Eventually you will stop it. If you cannot stop it drastically, you will start reducing the quantity that you are taking on daily basis. From reduction, you eventually stop. This thing is harming your body system, it's harming you. It's not giving you good health. You can't tell me you have been using this product and it's not working because you don't change what you are eating. I used to tell people, if you know you cannot change your diet, don't bother yourself, because this product is not the only miracle you need. Your habit must change. What is your habit? Tell me, what is your habit? Your habit matters a lot. Your habit matters a lot. It's not on the use of the product alone. You have to watch what you eat. You have to change what you eat. You have to improve on some food. You have to stop some food. You have to reduce some. You have to increase some. You have to elevate totally. My prayer for you is that you are going to live healthy. But not prayer alone. You are going to put it into action. There is a part of God to play and there is a part for you to play. Ọlọ́run nípa tiẹ̀ tó máa kó, èèyàn nípa tiẹ̀ tó máa kó. Ọlọ́run ní sọ̀kalẹ̀ látọ̀run láti wá wò ọ́ sàn. Ipa tiẹ̀ tó bá yẹ kó ṣe, wàá ṣe é. Wàá ṣe ipa titiẹ̀, Ọlọ́run á ṣe ipa titiẹ̀. Òun ni àlàáfíà wo ṣe péye.
La ṣe ní fi àìsàn lò gbà. Ẹ jẹ́ ká sọ nǹkan tá à ń jẹ. Kí ni àwọn nǹkan tá à ń jẹ? Mo ti sọ fún wa lónìí pé ká lọ ra soya beans, oríṣiríṣi nǹkan tá a lè fi ṣe, gbogbo ìyẹ̀fun tá a lè fi ṣe, a lè fi ṣe cake, a lè, mi ò mọ̀ bí mo ṣe fẹ́ pè ní Yorùbá, àwọn àkàrà òyìnbó lóríṣiríṣi, pancake, ordinary cake, gbogbo ẹ̀ a lè fi ṣe bread. Soya beans, a lè fi ṣe bread, ó better ju wheat bread lọ. A lè fi ṣe milk tá a mu, a lè fi ṣe ọbẹ̀ jíjẹ, a lè fi ṣe ẹ̀pà ní dídà sẹ́nu, soya nut. So nǹkan tá a lè fi ṣe pọ̀, nítorí pé tá a bá ti jẹ màlúù mọ́, a gbọ́dọ̀ nǹkan tó ní nǹkan tí màlúù ní nínú fún àlàáfíà ara wa, a gbọ́dọ̀ mọ̀ jẹ, nítorí pé àwọn àìlera, àwọn nǹkan tí ò dára ló pọ̀ nínú màlúù. Ó sì ṣeni láàánú pé lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí, kò sí àyẹ̀wò fún màlúù kan tó pa wọ́n mọ́. I still remember when I was younger, veterinary will have come to check all the cows in Offa before they kill it. They come 3 days. Ẹran tí wọ́n bá fẹ́ pa níjọ́ 3 sí òní, wọ́n á ti wá ṣe àyẹ̀wò rẹ̀, wọ́n á ti mú blood sample and some other things, wọ́n á ti mú lọ, wọ́n á ti lọ yẹ̀ wò kó tó pé wọ́n pa á lọ́túnla. Àwọn ètò bá ní àlàáfíà ni wọ́n pè, tí ò bá ní àlàáfíà, ìjọba ó gbà wọ́n mọ bó ṣe máa ń dà dispose wọn sínú ibìkan tó máa ń pa wọ́n dànù síbẹ̀. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́ ní ayé tá a wà ẹ́. Kò sí veterinary ò check ẹran mọ́. Tẹ́ bá rẹ ẹran míì, tẹ́ bá ní kẹ́ wo ara ẹran yẹn gan, ẹ̀ rí bó ṣe rí. Even some of the part of the cow, you will see the intestine have changed colour. The cow that is being killed right in your presence, when they remove the intestines, when they remove the kidney, the lung, you will see the color. And people will say, "Go and throw that away." They will begin to eat the flesh. That means that cow is not healthy. That means you have to be very careful of what you are eating. Please, I beg you, mind what you eat. Mind what you eat. You are what you eat. Please. Obesity doesn't just come. It's an accumulation of what you are eating in your body system. If you have a fatty parent, you have obese parents, you have to watch what you eat if you don't want to become obese. Tí àwọn òbí ẹ̀ bá jẹ́ àwọn tó yẹ pé wọ́n lómi lára, tí wọ́n ní tán lómi lára, tí wọ́n sanra, bàbá tàbí ìyá tàbí àwọn méjèèjì, ìwọ gangan fúnra rẹ gbọ́dọ̀ sọ nǹkan tó ń jẹ, torí tó o bá fẹ́ lómi lára bíi tiwọn tàbí ju tiwọn lọ, o gbọ́dọ̀ ṣọ́ra fún ohun tó ń jẹ. Tó o bá ṣọ́ra fún ohun tó ń jẹ, wàá sanra jù wọ́n lọ, wàá lómi lára jù wọ́n lọ. If you have obese parents, you have to be very, very careful of what you eat, because there are related health challenges with obesity: blood pressure, diabetes, cancer. They have a relationship with obesity, and that's why you have to be very careful. You have to be very, very careful. There are people that get their obese through pregnancy, where pregnancy induce blood pressure. So please, I beg you, you have to watch what you are eating. What are you eating? Kí ló ń jẹ? Ohun tó ń jẹ ló máa sọ irú èèyàn tó ń jẹ́, ló máa sọ bó ṣe máa rí. What you are eating will tell the whole world how you look, will tell the whole world who you are, whether sickly or healthier. It is what you eat. Ohun tó ń bá ń jẹ ló máa sọ bóyá ó lálàáfíà, bóyá ò ní lálàáfíà. Àwọn àìlera kan wà tó jẹ́ pé inú ẹ̀jẹ̀ la ti ń gbà á. Bí irú àìlera à ń pè wọ́n ní sickle cell, ní ìmọ̀ mo ṣe fẹ́ pè lédè òyìnbá àbí lédè Yorùbá, inú ẹ̀jẹ̀ ni. Tí èèyàn bá ti mọ̀ pé èèyàn ní sickle cell, ó ní àwọn nǹkan tí èèyàn gbọ́dọ̀ mójútó. Ó ní iye quantities of water, déédéé òṣùwọ̀n omi téèyàn gbọ́dọ̀ máa mu lójúmọ́.
Ó ní àwọn ìdáàbòbò tẹ́ gbọ́dọ̀ máa ṣe fún ara rẹ̀ nípa wíwọ ìbọ̀sẹ̀ títọwọ́ àti tẹsẹ̀, nípa dídáàbòbò àyà, dáàbòbò ara nítorí òtútù, kí òtútù má bàa wọnú ara rẹ̀ débi egun, débi pé ó máa ró. Ó ní àwọn iṣẹ́ tó yẹ kẹ́ni yóò ra máa ṣe, kò gbọ́dọ̀ ṣe wàhálà púpọ̀ jù. Ó ti ní àgbékalẹ̀ fún irú ìpèníjà bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà à ń ṣe ju ara wa lọ, a tún ní mójútó ara wa lẹ́yìn tó bá tún ṣe ju ara wa lọ tán. Táwọn ìpèníjà yẹn bá wá dé, tó bá di wàhálà wọ́n wà Áfíríkà, ẹ̀dẹ̀mọ̀ àwọn èèyàn dúdú, aláwọ̀ dúdú, agbàgbọ́ nínú wọn ń ṣe ẹnìkan. We believe so much in spirituality. We spiritualize everything, and it is true that everything this world is spiritual. Everything comes through God, through the spoken word. Ohun gbogbo tó wà láyé, Ọlọ́run ló dá gbogbo ẹ̀. Àwọn nǹkan míì wà tí ò yẹ ká tiẹ̀ gbé lọ bí ẹ̀mí, á ti gbé lọ bí ẹ̀mí. Nǹkan tó pé tó bá yẹ pa rí oúnjẹ tó dára láti jẹ, yóò lọ. Ọ̀pọ̀lọpọ̀ gbà ní orí fífọ́ á máa yọ wá lẹ́nu, tó yẹ ká ra bọ́ sílé ìwẹ̀, ká wẹ̀, ká jẹ oúnjẹ tó dára, ká dẹ̀ bọ́ sórí ibùsùn wa, ká rọra na ara wa sí ibẹ̀. A lè gbabẹ̀ sùn lọ nígbà táwa fi jí bá rí porí fífọ́ yẹn ti lọ. Ṣùgbọ́n síbẹ̀ tó yẹ ká ṣe eré lẹ́yìn, àní ṣe bẹ́ẹ̀. Oògùn lákọ̀ọ́kọ́ lọ́mọ rà, àwọn oògùn ara ríro lábàá mọ́ kó wọn jẹ, láàmọ́ kó wọn mu. Bá a ṣe kó wọn jẹ tá à ń kó wọn mu ní ń ba àwọn ibìkan jẹ́ nínú ara díẹ̀díẹ̀. Tí wàhálà rẹ̀ bá wá délẹ̀ tán, owó ò ní ká mọ́, nítorí pé a ṣètò rẹ̀ dáradára bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣọ́ ara wa, ká sì ṣe ètò fún ìlera ara wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Kí là ń jẹ? Irú oúnjẹ wo là ń jẹ? Àwọn oúnjẹ tá a lè mọ jẹ wà níbí dáradára fún ìlera wa. Ẹ wá sí ṣọ́ọ̀bù mi, ẹ wá sí ọ́fíìsì mi ní Capital Hotel, Abraham Resource Center, opposite Capital Hotel, Dada Estate Road, Dada Estate Road, Ìwó Dada Estate Road, Ìwó, Old Ìwó Ìbàdàn Road, ní ọ̀nà Tinúmọ́lá, Abraham Resource Center. My phone number is 0803 828 8262, 0803 828 8262, 0803 828 8262, 0803 828 8262, 0803 828 8262. Please, you can call me on this number. You can visit my office. You can WhatsApp me. You can send SMS to me. Thank you. God bless you. Let's listen to a few music before we go on. I'm closing for the day. I'm expecting your question. Please help me share. Help me share. Help me share. Let more people join us. Help me share. Help me share. Click the share. Send it to more people. God bless you. Thank you for the day.
Láti wá tún ayé tó ti bàjẹ́ ṣe.
I Mrs. Osho. God bless you.
Wo bó ṣe dé tó ń dárí ẹ̀ṣẹ̀ jì ní lọ́dún.